And action.
Olórí ibú. Olúwa rẹ kọ́ lọ́rùn rẹ.
Ẹ wo, ẹ mú bínú sí ilé ẹjọ́ tó lẹ́yìn pẹ́ yìí.
Why you keeping me waiting?
I'm not giving you kíní kan.
Ẹ mọ ilé yẹn.
Nǹkan kan yàgò.
Ẹjọ́ ẹjọ́ ń bẹ̀ yẹn, ẹjọ́ yẹn pọ̀.
One house.
And
Ta nìyẹn?
Ta ló ń kọjá báyẹn jọ?
And lẹ́yìn ta nìyẹn, èpè ló kù o. Because mo pe ta nìyẹn sí ẹ̀dẹ̀ tún continue ọ̀rọ̀.
Rolling. Action.
Kí nǹkan kan olúwa mi oyin Àyìnlá ọmọ wúrà.
Lórí ibú. Wèrè. Ó gbọ́ pọ́npọ́npọ́n.
Ẹ wọ ẹ mú bínú ẹjọ́.